Wọ́n ti rán Bùbá lẹ́wọ̀n o, wọ́n ló wa kùsà lọ́nà àìtọ́. Arákùnrin awakọ̀ tirẹ́là ẹni ọdún 37 kan, Buba Muhammed, ní adájọ́ A. Sanni ti sọ sẹ́wọ̀n ọdún kan báyìí fẹ̀sùn pé ó lọ́ọ́ wa kùsà lọ́nà àìtọ́ lágbègbè Ládé níjọba ìbílẹ̀ Pàtẹ́gì nípínlẹ̀ Kwara. Àjọ tó ń gbógun tiwa bàjẹ́ nílẹ̀ yìí, EFCC, ló wọ afurasí ọ̀daràn náà lọ sílé-ẹjọ́ fẹ̀sùn pé ó lọ́ọ́ wa kùsà lọ́nà àìtọ́, ó sì fẹ́ẹ́ lọ́ọ́ ta àwọn nǹkan àlùmọ́ọ́nì ilé wa tó wà jáde ọ̀hún láwọn ìpínlẹ̀ míì. Nígbà tí wọ́n ka àwọn ẹ̀sùn rẹ̀ sí létí ní kóòtù, Bùbá gbà pé lóòótọ́ lòun ti rúfin, òun sì jẹ̀bi. Ṣé bẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, wọ́n ní kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Bí Bùbá ṣe rawọ́ ẹ̀bẹ̀ ní kóòtù náà ládájọ́ Sanni gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ pé kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún kan pẹ̀lú iṣẹ́ àṣekára tàbí kó san 400,000 náírà, 400,000, gẹ́gẹ́ bí owó ìtanràn, kí gbogbo ẹrù òfin tí wọ́n sì bá lọ́wọ́ rẹ̀ di tìjọba àpapọ̀. Wọ́n ní tí kò bá rówó ìtanràn san tàbí tó jẹ́ ẹ̀wọ̀n ló wù ú ṣe, kí wọ́n bẹ̀rẹ̀ sí í ka ìrìn àjò ẹ̀wọ̀n rẹ̀ fún láti 30 ọjọ́ oṣù kẹjọ ọdún 2022 tọ́wọ́ ti tẹ̀ ẹ́. Adájọ́ ní èyí yóò kọ́ àwọn ọ̀daràn bíi tiẹ̀ lọ́gbọ́n. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.